Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ò mọ̀ ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀gọ̀ọ̀gọ̀ ibi tí bá tí mo pẹ́ bí wá.
Ó dúpẹ́ èmi ò mọ̀,
Èmi ò mọ̀,
èmi ò mọ̀,
èmi ò mọ̀ ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀gọ̀ọ̀gọ̀ ibi tí bá tí mo pẹ́ bí wá.
Olórí ìrọ̀tà láyé rẹ̀ láti ìgbà rẹ̀. Wíṣí Ayọ̀délé sọ.
Ṣùgbọ́n Ọlọ́run ni kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bàbá ìyàwó tó
Ìmọ̀ta láyé ẹ̀ bá ti dá tán.
Ayọ̀délé.
Ló wá sọ pé ọpẹ́ ló yẹ.
Olórí bàbá.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó.
Olórí Tọ́pẹ́.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó.
Dúpẹ́ ṣọpẹ́.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Ó wá sọ pé ọpẹ́ ló yẹ.
Ẹni mo ní
Iye ta ló dàbí rẹ̀ o?
Ó dúpẹ́.
Alágbára.
Alágbára.
Iye ta ló dàbí rẹ̀ o? Alágbára. Ọba tó gbé ògo kárí ògo látinú ògo lọ sínú ògo. Ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀, ta ló dàbí rẹ̀ o?
Olórí Tọ́pẹ́ dúpẹ́.
Alágbára. Ọba tó gbé ògo kárí ògo látinú lọ sínú Ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀, dàbí rẹ̀ o?
Ògúnwùsì dúpẹ́. Yèyé wa yèyé tù. Yèyé tù yèyé fọ̀. Wíṣí Ayọ̀délé. Wọ́n dúpẹ́. Wọ́n dúpẹ́.
Alágbára.
Olórí Tọ́pẹ́ ò jẹ́ bàbá.
Tọ́pẹ́.
Ẹ̀rí ìyè ọmọ ní ìrìṣà. Ó ní kó máa lọ bẹ́ẹ̀ olórí kò jẹ́
Bàbá lọ́pẹ́ o.
Ẹ̀rí ìyè ọmọ ní ìrìṣà.
Ìgbà tí ó lọ, iṣẹ́ ìyanu bàbá láyé ẹ̀. Kò mọ̀ dájú ó jẹ́ Jésù ẹ lọ́pẹ́ rẹpẹtẹ.
Nítorí olórí Tọ́pẹ́ ọmọ ẹgbẹ́ ayábẹ̀rẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ tí mo rí rí tí mo bá rí. Aya onírìṣà olórí ló máa lẹ tí lọ́rọ́ fáyé. Olórí
Olú ẹbí ọ, ó ní ọba lọ́yà o.
Olórí tèmi Tọ́pẹ́ Ògúnwùsì máa lẹ tí lọ́rọ́ fáyé jù. Ẹ̀rí ìyè ló sọ bẹ́ẹ̀.
Òdúdú ẹbí ọ, ó ní ọba lọ́yà o.
Olórí ògo ló jí ẹ lówùrọ̀.
Fàlàṣà.
Oríwùsàn.
Ló jí ẹ lọ sóde.
Ajímọ̀sùn olówó sábò aláṣẹ wọn ní ìwòsàn
Ó ti yẹ ọ níbi tẹ́.
Ó ní
Àwọn fẹ́ ló lè tó.
Tèmi Tọ́pẹ́ ó yà wò wá.
Ọlọ́kọ̀ láyé. Àwọn bá ṣe fẹ́ lógo mọ́ra.
Ó ní mo ní wò wá.
Ológo láyé. Àwọn bá ṣe fẹ́ lógo mọ́ra.
Olórí tèmi Tọ́pẹ́ ṣe bọ́rọ̀ rẹ ló ń sọ.
Lọ́lọ́ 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 lọ́lọ́.
Oríwùsàn Ajímọ̀sán olówó sábò aláṣẹ oríwùsàn tìlé tókun ìròyìn rẹ ló ń sọ. Olórí Tọ́pẹ́ àbáyọmí ní òun. Yèyé wa.
Ènìyàn mi ní.
Yèyé tù ló sọ bẹ́ẹ̀ yèyé tìmí.
Ọlọ́yọ̀ mi ní.
Yèyé fọ̀ ó ní.
Ènìyàn mi ní.
Wíṣí Ayọ̀délé ló sọ bẹ́ẹ̀.
Ọlọ́yọ̀ mi ní.
Yèyé Lára Fáṣọlá ló sọ bẹ́ẹ̀.
Ènìyàn mi ní.
Ẹ̀rí ọmọ òní ìṣà ló sọ bẹ́ẹ̀.
Ọlọ́yọ̀ mi ní.
Olówó Ṣágo ló sọ bẹ́ẹ̀.
Ènìyàn mi ní.
Ènìyàn mi ní aláyọ̀ mi ní
Ọlọ́yọ̀ mi ní.
Aláyọ̀ mi yọ.
Ènìyàn mi ní.
Ó yá yèyé Tọ́pẹ́ máa mọ ìwọ tó bá rò pé kò lè rí láyé. Ìwọ tó bá rò pé
Kò lè rí bá ti ṣe.
Ẹ̀rí tèmi tọ́pẹ́ kí ló ṣẹlẹ̀?
Bàbá fàyè mi dábìrà.
Olórí bàbá ti fàyè rẹ̀ dábìrà o.
Bàbá fàyè dábìrà. Ó mọ̀nà wọ́n tà kó mọ̀nà kó fàyè mi dábìrà dábìrà. Ó fàyè mi dábìrà dábìrà sáwọn òbí. Ọpẹ́ ẹ̀rọ rẹ̀ òbí.
Ìbá tèmi tọ́pẹ́ bàbá ti fàyè rẹ̀ dábìrà o. Ó fọ̀rọ̀ rẹ̀ dábìrà. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kò ṣọ́ra. Jíkẹ́jíkẹ́ jíkẹ́jẹ́. Ọ̀gọ̀ngàn ló ń sọ. Ọ̀gọ̀ngàn ló ń sọ. Olórí ní sọ pé Ọlọ́run tó tóbi. Ó dúpẹ́.
Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá.
Ṣeun ó dúpẹ́.
Ayé ọ̀gá.
Ṣeun ní.
Lọ́kọ̀ọ́rùn ṣe.
Ó dúpẹ́.
Ọ̀run ọ̀gá. Ọkọ̀ yẹn ṣàpótí ìṣe. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá.
Nítorí ṣeun bèbí, àbúrò tèmi tọ́pẹ́, àbúrò lórí ló tó lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Ṣeun bèbí, bèbí, ṣeun bèbí, ọmọ tó sọ lọ́wọ́ lọ́wọ́ sábà lọ́kọ̀ jọ̀jọ̀jọ̀.
Ṣeun
Ṣeun Olúwa bá lè tẹ̀lé ọ̀tá rẹ̀ bá.
Mo láwọn ará kan tí mo fẹ́ dá.
Omi dìjì. Olúwa bá lè kọ́ ọ̀rẹ́ mi sókè.
Mo láwọn ará kan tí mo fẹ́ dá.
Omi dìjì dúpẹ́ lórí bá mi lẹ́rù mi bàbá o.
Ọlọ́ba bàbá mi gbé èmi lọ́rọ́ má gbé gbà.
Àbúrò lórí ló ń jó lọ́wọ́, tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n omi dìjì. Ògúnwùsì. Bá mi lẹ́rù mi bàbá o.
Bàbá bá mi gbé èmi lọ́rọ́ má gbé gbà.
Oṣó
Oṣó tó lóhùn yóò máa ní ìrọ̀lá. Àjẹ́ tó lóhùn yóò máa ní ìrọ̀lá. Èmèrè tó lóhùn yóò máa ní ìrọ̀lá. Alárùkà tó lóhùn yóò máa ní ìrọ̀lá.
Àdúrà ló lè ṣe é.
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 Ọmọ tó sọ ní kò lọ.
Àdúrà ló lè gbèrò. Àdúrà ló lè túnṣe. Àdúrà ló lè ṣe é kó dára.
Ṣeun ló ní I am always happy o. I am very very happy. Ṣeun ní.
Anytime they say, let us go to the house of the Lord. Orí mi wú, orí mi lọ́mà, orí mi lágogo, orí mi dún gbọ̀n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 .
Ṣeun máa mọ́ ọmọ mi máa bọ̀ orúkọ Jésù ló mórí ẹ̀wọ̀n. Àwọn ní
Orúkọ Jésù ló mọ́nà mi dùn.
orí tọ́pẹ́ dúpẹ́.
Orúkọ Jésù ló máyé mi dára. Orúkọ Jésù ló mọ́nà mi dùn.
Ó tún sọ sí mi létí pé gbogbo bí tí mo ti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.